TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ayé ń yí bí ìgbà ti ṣe ń yí, ìwà ìkà wá ń lékè, bẹ́ẹ̀ àwọn èèyàn gbàgbé àtúbọ̀tán. Olóòótọ́ ti wá padà kú sórí ẹ̀ṣẹ̀ àìmọ̀dí o. Nǹkan ò wá sọmọ̀nà mọ́ nílẹ̀ yìí. Àwọn àgbà tó yẹ kí a fojú jọ wá bẹ̀rẹ̀ sí ní mádìyẹ lánàá. Ọjọ́ wo ni àwọn èèyàn yóò bẹ̀rẹ̀ sí ní wà bíi áńgẹ́lì léyìí tó wà lóde ọ̀run o? Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Èyí la fi ń kí yín káàbọ̀ sórí ètò wa Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Sọ́ní Sodiq Abiodun léyìí tí gbogbo yín mọ̀ sí SSA ti balẹ̀ báyìí sórí ètò láti bẹ̀rẹ̀ sí ní fún yín níròyìn náà lọ́lọ́kan òjọ̀kan. Mo gbà á lọ́kàn bẹ́ẹ̀ à ń gbà á ládùúrà fún yín ní gbogbo ibi tí ẹ bá wà pátápátá wípé bẹ́ẹ̀ ni ti ṣe jẹ́ ọjọ́ 6 oṣù kejìlá ọdún 2022, wípé nǹkan yóò bẹ̀rẹ̀ sí ní sọmọnà fún yín lágbára ìṣẹ̀lẹ̀dùmarè. Bọ́ọ̀dún ọ̀hún ti ṣe wá ń lọ sókè pin pátápátá, gbogbo ohun tẹ́ ẹ gbà lérò láti wípé ó wá sí ìmúṣẹ lọ́kàn yín lọ́dún tí a wà yìí pátápátá ni ó wá sí ìmúṣẹ o. Àmín, ẹ ṣàmì ẹ̀ kẹsì gbẹ́tò ẹ̀mí. Ó yá, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ báyìí. Àmọ́ ká tó kán lu agbami ètò náà dáadáa, ẹ rí pé tẹ̀lé wa lórí òpó YouTube wa, tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lórí ti Facebook wa, ẹ láǹfààní àti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, àǹfààní wà fún yín láti tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má wàá gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ó yá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ báyìí pẹ̀lú àwọn kókó èyí tó wà nínú ìròyìn láàárọ̀ tòní. Àkọ́kọ́ ìròyìn òun ló ń jẹ́ kó di mímọ̀ tó ń pe ṣẹ́rí ìjọba ààrẹ Muhammadu Buhari òun gan ló ní ìwà ìjẹbánu jù léyìí tó pọ̀ púpọ̀. Bíṣọ̀bù kan ló mà lànà kótó tó sọ ọ́ dorin tó wí bẹ́ẹ̀ láàárọ̀ tòní. Ìmí tó tún wà lóde ló ń pe ṣẹ́rí àwọn àòbàyéjẹ́ kan tó ń ti àwọn ìkà kan ló mà ṣàdédé lọ sí iléeṣẹ́ gómìnà, ìyẹn ilé lẹ́yìn tó jẹ́ ilé ìgbé ti gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n pé wọ́n bẹ̀rẹ̀ sí ní jí àwọn tó wà níbẹ̀ gbé. Ẹ gbọ́, báwo ló ṣe wáyé gan? Ẹ ó gbọ́ láàárọ̀ tòní ni. Èmi tó wà lóde ló pé ẹni tí ń ṣe ààrẹ ọ̀nà kakanfò nílẹ̀ Yorùbá pátápátá mà ti bẹ̀ sí nàka lébù báyìí sí gómìnà ti ìpínlẹ̀ Èkó wípé a ṣẹ́rí ẹ̀yin ìjọba yìí, ẹ ṣe fẹ́ràn láti máa yẹnu padà lẹ́yìn tẹ̀ bá ṣèlérí. Irú ìlérí wọn gan ló ṣe fún wọn ní ìpínlẹ̀ Èkó? Ẹ ó gbọ́ púpọ̀ púpọ̀ níbẹ̀ láàárọ̀ tòní. Ìmí tó tún bẹ lóde láàárọ̀ yìí ló ń pé a ò ní fàyè sílẹ̀ fáwọn tó ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn láti sọ wípé wọn yóò gbàdá orílẹ̀-èdè Nàìjíríà rú. Kódà ṣe rí àwọn tó ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn yìí, èṣù tó ń ti ìkà pátápátá ni wọ́n nílẹ̀ yìí. Tá ń wí bẹ́ẹ̀, ọ̀gá àgbà fún àjọ DSS ló mà wí bẹ́ẹ̀ o. Kí lóhun tó sọ pàtó pàtó gan? Ẹ gbọ́ dáadáa láàárọ̀ yìí. Èmi tó tún bẹ lóde lọ́wọ́lọ́wọ́ báyìí ló pe ṣẹ́rí pàìtọ̀ kan tóun ti wòólì kan ní ìpínlẹ̀ Ondo, ó mà ṣàdédé ṣe ìrántí fún àwọn tó gbẹ̀mí mì táwọn Fúlàní darandaran gbẹ̀mí lẹ́nu rẹ̀ ní ìpínlẹ̀ Ondo, tó wá bẹ̀ sí sọ fún ìjọba àpapọ̀ nílẹ̀ yìí wípé òótọ́ ọ̀rọ̀ gan lórí ìkọlù yìí lòun fẹ́ gbọ́. Ẹ ó gbọ́ òótọ́ ọ̀rọ̀ lẹ́yìn tó wà níbẹ̀ lórí ìròyìn náà láàárọ̀ tòní o. Èyí tó tún padà káàdì gbogbo rẹ̀ nílẹ̀ láàárọ̀ yìí ló pé ṣe rí àwọn tó jẹ́ ọmọ ológun Torí omi kan nílẹ̀ wa Nàìjíríà, ìyẹn NAVA, ló mà jẹ́ wípé wọ́n mà ṣàdédé gún ọlọ́pàá kan pa. Wọ́n ní wọ́n gún títí tí ẹ̀mí fi padà bọ́ lẹ́nu rẹ̀ ní ìpínlẹ̀ Èkó ló mà ti wáyé. Kẹ́lẹ́dùmarè máa ṣọ́ wa níbẹ̀ nílẹ̀ ìní. Ó yá, ẹja lọ sókè lọ́nà, à ń bọ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Ẹ kú mọ̀ wípé Èdùmàrè ló dirí ẹwà fákùkọ. Ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV náà la wà o, lórí ètò wa, ètò tẹ́ ẹ fẹ́ràn jù láti máa gbọ́, ìyẹn tí a mọ̀ sí Ojúmọ́ Láyọ̀. Ó yá, a ti wà lábalábi tá a ti mú ìkà fún yín gan lónìí sàn. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn òròyìn náà lọ́lọ́kan òjọ̀kan bó ti ṣe wà láàárọ̀ tòní níbí o. Àkọ́kọ́ ròyìn òun ló ń pe ṣẹ́rí bíṣọ̀bù kan tá a mọ̀ sí Bíṣọ̀bù Chukwuma ló mà ti bẹ̀ sí sọ fún ìjọba ààrẹ Muhammadu Buhari pé báyìí pé ẹ wo ẹ wá, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tó bá ń pè ìjọba léyìí tí ìwà ìjẹbánu pọ̀ lábẹ́rẹ̀ jù nínú ìṣèjọba rẹ̀ jù pátápátá nílẹ̀ yìí, ó pé ẹ̀yin gan lẹ́ẹ̀kọ́ gbégbá orókè kó sì gbé ohun tó ní ṣe pẹ̀lú àmì ẹ̀yẹ lẹ́yìn tó gbóríyìn tó sì gbórí dáadáa fún yín o. Ẹni tí a mọ̀ sí bíṣọ̀bù náà lẹ́yìn tó wà lórí ìjọ kan tí ń bẹ ní ìpínlẹ̀ Enugu ló máa padà sọ̀rọ̀, ìyẹn Reverend Emmanuel Chukwuma ló sọ fún ààrẹ Muhammadu Buhari báyìí wípé láti ìgbà tí ìjọba rẹ̀ ti gba ìṣèjọba lórílẹ̀‐èdè Nàìjíríà ló máa jẹ́ wípé ìwà ìjẹbánu pọ̀ sí bẹ́ẹ̀ ó sì ń fẹ̀jú sí pátápátá nílẹ̀ yìí ni. Ó sọ̀rọ̀ náà jáde ní ìrọ̀lẹ́ àná ní ìgbà tó ń bá àwọn tí ó jẹ́ akọ̀ròyìn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ó pé ìjọba tí ó jẹ́ ti ààrẹ Muhammadu Buhari ní ìgbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní dìbò yàn lẹ́pẹ́, ó sọ fún àwọn ọmọ Nàìjíríà wípé ohun tó ní ṣe pẹ̀lú ìwà ìjẹbánu tòun tọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé àti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà lòun yóò bẹ̀rẹ̀ sí ní mú lọ́kùnkúndùn tóun yóò sì bájà pátápátá o. Ó pé àmọ́ lẹ́yìn ìgbà tí ìjọba náà padà gba ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà ló jẹ́ ohun ìyàlẹ́nu pátápátá wípé ìwà ìjẹbánu ló wá padà di ẹ̀wù tòun ti aṣọ fún ìjọba náà. Ó pé kódà ọ̀rọ̀ tó wá ní ṣe pẹ̀lú ètò ààbò ìyẹn tó wá padà peléke sí léyìí tó wá padà mẹ́ẹ̀ pátápátá. Ó ní pé ẹ̀rọ owó ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé ńkọ́, ìyẹn náà ti padà forí ṣọpọ́n nílẹ̀ yìí o. Ẹni tí ń ṣe bíṣọ̀bù náà ó wá padà wá ń tẹ̀wájú nípa nínàka lébù bí ààrẹ Muhammadu Buhari ti ṣe fi àwọn gómìnà méjì kan sílẹ̀ lẹ́yìn ìgbà tí ilé ẹjọ́ ti kọ́kọ́ dá ẹjọ́ fún wọn bí kò lọ́ọ́ fi wọ́n sọ́gbà ẹ̀wọ̀n náà látàrí bí wọ́n ti ṣe kówó jẹ láwọn ìpínlẹ̀ méjèèjì ọ̀tọ̀ọ̀tọ̀. Ìròyìn ṣàlàyé wípé àwọn gómìnà méjì náà òun náà ni Joshua Dariye láti ìpínlẹ̀ Plateau tóun ti Jolly Nyame láti ìpínlẹ̀ Taraba, lẹ́yìn tí wọ́n wà lórí àlééfà láti ọdún 1999 sí 2007 o. Ìròyìn náà ló wá tẹ̀wájú pé lẹ́yìn rẹ̀yìn níṣe ni ìjọba ààrẹ Muhammadu Buhari padà fi àwọn méjèèjì náà sílẹ̀ ní oṣù kẹrin ọdún lẹ́yìn tí a wà yìí o. Ẹni tí ń ṣe bíṣọ̀bù náà ó wá padà wá tẹ̀wájú wípé ṣẹ́rí èyí ṣe àfihàn wípé ìjọba àpapọ̀, ìyẹn ìjọba ààrẹ Muhammadu Buhari lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ò ṣetán láti bá ìwà jẹbánu jà. Kàkà kí wọ́n tún bá ìwà náà jà, níṣe ni wọ́n tún fà á mọ́ra bẹ́ẹ̀ Tó padà sọ kíní ọ̀hún di aṣọ o. Wọ́n pé ẹ wo ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú epo léyìí tá à ń rà sọ́nù ọkọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, òun kọ́ ló ti padà gbó lórí yìí ni. Ó pé epo náà ló ti padà di 250 náírà tóun ti 300 náírà o. Ó ní pé èyí ṣe àfihàn wípé wàhálà òun gan là ń wò lórílẹ̀‐èdè Nàìjíríà tí ó bu wá sí padà fọwọ́ lẹ́rọ́ tá a sì ń wò ó. Pọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn dókítà ńkọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ó pé àwọn dókítà lẹ́yìn tó wà nílẹ̀ wọn mà tó nǹkan kan mọ́ báyìí, tó sì jẹ́ wípé a nílò ọ̀pọ̀lọpọ̀ dókítà lórílẹ̀‐èdè Nàìjíríà. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn oníṣègùn ni wọn yóò bẹ̀rẹ̀ sí ní máa pèsè ètò fún àwọn èèyàn láti ṣe ìtọ́jú fún wọn. Ó tẹ̀wájú ńkọ́ wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú láti pé ètò ìdìbò ó tún wáyé lọ́dún 2023 làwọn ọmọ Nàìjíríà nílò láti wípé wọ́n dìbò fẹ́ni tó yẹ kó dìbò fún o. Ó tẹ̀wájú náà léyìí tó wá padà wá fi léde wípé ṣẹ́rí ìṣèjọba ààrẹ Muhammadu Buhari, ohun tó ń ṣe gan nínú ìṣèjọba náà nìkan ni pé wọ́n kàn ń yáwó. Lẹ́yìn tó bá yáwó ọ̀hún tán, níṣe ni àwọn kan padà wọ́n ń kówó ọ̀hún sápò. Ẹ wò ó, Bíṣọ̀bù Chukwuma ó padà sọ fún ààrẹ Muhammadu Buhari pé inú ìjọba ààrẹ nìkan lòun ti rí wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìkówójẹ ó padà di àwọ̀ lẹ́yìn téèyàn ń wọ̀ gẹ́gẹ́ bí ẹ̀wù lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹ wò ó, ìròyìn ẹ̀ pọ̀ lẹ́yìn tó wà nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ tòní. Ìmíì tó tún wà lóde òun ló ń jẹ́ kó di mímọ̀ tó ń pe ẹni tí ń ṣe gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Gbóyèga Oyètọ́lá, mà ti ń jẹ́ kó di mímọ̀ wípé bí àwọn kan ti lọ ṣe ìkọlù sílé ìgbé léyìí tó jẹ́ ti gómìnà, léyìí tóun ti padà kẹ́rù kúrò ńbẹ̀ lẹ́yìn ìgbà tóun gbé agbára sílẹ̀, ló jẹ́ pé òun ò mọ ohunkóhun nípa rẹ̀. Ó pé bí òun ti ṣe ń gbọ́ wípé àwọn kan sọ wípé níṣe ni òun bẹ̀rẹ̀ sí ní kọ́pọ̀lọpọ̀ nǹkan kúrò nínú ilé náà léyìí tó jẹ́ ẹrù ìjọba ti ìpínlẹ̀ náà. Ó pé kíní ọ̀hún ló mú ẹ̀rí kéèké lọ́wọ́ o. Ó sọ̀rọ̀ náà jáde láti ẹnu tí ń ṣe kọmíṣánná fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ náà, ìyẹn Oyètọ́lá náà ló sọ̀rọ̀ náà jáde láti ẹni tí a mọ̀ sí Fúnkẹ́ Ẹgbẹ́mọdé wípé ṣẹlẹ̀ ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú pé wọ́n ń kẹ́rù àbí wọ́n jí nǹkan kó, ló jẹ́ wípé àwọn ìka ènìyàn kan pẹ̀lú àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá kan ló ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀. Ó ní pé lẹ́yìn ìgbà tí kinní ọ̀hún wáyé ló mà jẹ́ wípé wọ́n kọ lẹ́tà lọ sí ọ̀dọ̀ àwọn àjọ NSCDC láti rí wípé wọ́n fọwọ́ òfin máwọn àti láwí léyìí tó gbé ìgbésẹ̀ náà. Ó pé àmọ́ ó dúdú jọjọ wípé láti ìgbà tí kinní ọ̀hún ti wáyé, ohunkóhun ò padà ṣẹlẹ̀ sí ìkànnà o. Ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n padà wá fi ń léde wípé gómìnà tẹ́lẹ̀ rí náà, ìyẹn Oyètọ́lá, kò lè ṣàdédé ń bẹ̀rẹ̀ sí ní máa kó ẹrù lẹ́yìn tó jẹ́ ti ìjọba o. Wọ́n pé wọ́n kọ lẹ́tà náà láti ọ̀dọ̀ ẹni tí wọ́n mọ̀ sí Kọ́mọláfẹ́ lọ sí ọ̀dọ̀ àjọ NSCDC láti rí wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ lórí àwọn wo gan lọ́ṣà dédé lọ sí ilé iṣẹ́ gómìnà náà lẹ́yìn tó jẹ́ ilé ibi tí wọ́n ń sùn sí láti lọ bẹ̀rẹ̀ sí ní bá kó nǹkan léyìí tó wà níbẹ̀ o. Wọ́n pe lọ́ọ́lọ́ báyìí ńkọ́, àwọn ò ṣetán láti sọ nǹkan kan lórí ọ̀rọ̀ náà mọ́. Àmọ́ ẹni tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ kan tó sì tún jẹ́ agbẹnusọ fún gómìnà Adeleke, ìyẹn Ọláwálé Rasheed, ó ń padà ń jẹ́ kó di mímọ̀ wípé lẹ́yìn ìgbà táwọn dé ilé náà làwọn ṣàdédé ṣàkíyèsí wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó wà ń bẹ̀ lọ ti kó lọ. Àmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn nílò láti pariwo síta káwọn èèyàn lè mọ ohun tó ń ṣẹlẹ̀ níbẹ̀ o. Ẹ wò ó, ìròyìn ẹ̀ pọ̀ tó ń sọ wípé àwọn kan ṣàdédé wọ ilé lẹ́yìn tó jẹ́ ti gómìnà ti ìpínlẹ̀ Ọ̀ṣun, bẹ̀rẹ̀ sí ní kó wọn ní nǹkan lọ́nbẹ̀. Ó yá, ẹjẹ́ mú mi èyí tó wà lóde láàárọ̀ tòní tó ń pe ẹni tí ń ṣe kánkàfò tilẹ̀ Yorùbá, ìyẹn Gani Adams, mà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ṣẹ̀rí ìjọba ìpínlẹ̀ Èkó ló mà jẹ́ wípé wọ́n ṣèlérí àmọ́ wọ́n yẹnu padà lórí ìlérí náà o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, wọ́n pé nígbà tí wọ́n ń jókòó ní ìlú Ṣọ́bà ní agbègbè tí a mọ̀ sí abúlé Adó ní Amọ̀wá Ọ̀dọ̀fin lọ́mọ àbẹ̀sí ń sọ̀rọ̀ náà wípé ṣẹ̀rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí ìjọba lẹ́yìn tó jẹ́ ti ìpínlẹ̀ náà ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé àwọn yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan fáwọn tó wà ní agbègbè náà lẹ́yìn tí a mọ̀ sí Amúwọ̀ Ọ̀dọ̀fin, ló jẹ́ wípé wọ́n padà wákọ̀ láti ṣe o.
Tẹ́ bá gbàgbé, ní ọjọ́ 15 oṣù kẹta ọdún 2020 ló mà jẹ́ wípé ìdúgbàmù kan wáyé ní agbègbè náà. Wọ́n pe ṣẹ́rí ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ LASEMA ní ìpínlẹ̀ Èkó, ìyẹn Olúwafẹ́mi Dámilọ́lá, ló ń padà wá ń ṣàlàyé nígbà náà wípé ó kéré jù àwọn èèyàn lẹ́yìn tó tó 296 níye ló mà jẹ́ pé wọ́n ṣèṣe nínú ìṣẹ̀lẹ̀ náà, tí kìíní ọ̀hún sì tún padà bá àwọn tó jẹ́ akẹ́kọ̀ọ́ bíi 278 níye. Wọ́n pé kódà àwọn èèyàn lẹ́yìn tó rí padà wá kó yọ nínú ìṣẹ̀lẹ̀ náà ni wọ́n tó bíi 70 níye. Wọ́n pé àmọ́ wọ́n rí òkú lẹ́yìn tó tó bíi 17 níye, pẹ̀lú bí ọ̀pọ̀lọpọ̀ ilé náà ti ṣe padà jóná nínú ìṣẹ̀lẹ̀ náà o. Wọ́n pé kódà ọkọ̀ lẹ́yìn tó tó bíi 40 níye ló tún padà bàjẹ́ tó sì bá ìṣẹ̀lẹ̀ náà lọ o. Ìròyìn wá ṣàlàyé báyìí pé ẹnìkan lẹ́yìn tó tún jẹ́ alága ní agbègbè Àmúwá Ọ̀dọ̀fin náà ló tún wá ń padà ń jẹ́ kó di mímọ̀ wípé ṣẹ́rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ ló yẹ pé ìjọba ìpínlẹ̀ náà ti ń gbìyànjú báyìí láti bẹ̀rẹ̀ sí ní ṣe àtúntò tó ń ti àtúnṣe sí agbègbè náà o. Ó pé kódà àwọn ọ̀nà làwọn bẹ́ẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa ṣe báyìí láti agbègbè náà títí yóò fi dé Festac o. Àmọ́ wọ́n pé tí di àkókò yìí ló mà jẹ́ wípé gbogbo ohun tó ń mẹ́nubà pátápátá láti wípé wọn yóò kọ́lé àbí wọn yóò ṣọ̀nà ni wọ́n kọ̀ láti ṣe o. Ẹni tí a mọ̀ sí Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá, ìyẹn Ìbà Gani Adams, ló sọ̀rọ̀ náà jáde pẹ̀lú ẹni tó tún jẹ́ igbákejì fún àwọn tí ó jẹ́ adarí tòun ti àwọn olùgbé ní agbègbè lẹ́yìn tí a mọ̀ sí Àmúwọ̀ Ọ̀dọ̀fín náà, wípé ṣẹ́rí ó jẹ́ ohun ìbànújẹ́ pátápátá wípé ìjọba ìpínlẹ̀ Èkó yóò ṣèlérí, àmọ́ lẹ́yìn rẹ̀yìn wọn ti ní mú kinní ọ̀hún ṣẹ. Wọ́n pé lẹ́yìn ìgbà tí wàhálà náà ti ṣẹ̀ làwọn mà ti ná owó tó tó bíi mílíọ̀nù 15 láti rí i pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan padà bọ̀ sípò lágbègbè náà. Ẹ wò ó, ìjọba ti ìpínlẹ̀ Èkó ń fà sẹ́yìn nínú ìlérí léyìí tí wọ́n ṣe tí wọ́n sì ń kọ̀ láti múṣẹ. Ó yá, ẹjọ́ mú míì èyí tó wà lóde láàárọ̀ tòní tó ń pe àjọ DSS ti sọ̀rọ̀ léde báyìí pé àwọn ò ní fàyè sílẹ̀ fún àwọn tí ó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà láti sọ wípé wọn ò ní gbà káwọn ṣiṣẹ́ tàwọn gẹ́gẹ́ bí iṣẹ́. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ DSS náà, ìyẹn Bíṣì, ló máa fọ̀rọ̀ náà léde báyìí wípé ṣẹ́rí àwọn tí ń jà fẹ́tọ̀ ọmọnìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà ló jẹ́ wípé lọ́pọ̀lọpọ̀ ìgbà tí àwọn bá gbé ìgbésẹ̀ kan tàbí míì ló máa bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́lù àwọn, tó sì máa bẹ̀rẹ̀ sí ní máa sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ sí ìta o. Wọ́n pé àwọn ti wá mọ̀ báyìí wípé ṣe rí àwọn tí ó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn yìí lọ́jọ́ èṣù pọ́nbélé tí wọ́n sì fẹ́ kí ọwọ́ òfin kó bẹnikẹ́ni léyìí tó bá wù ìwàkiwà nílẹ̀ wa Nàìjíríà o. Wọ́n pé àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, gẹ́gẹ́ bí adarí fún àjọ DSS, àwọn ò tiẹ̀ ní gbọ́rọ̀ kankan sẹ́nikẹ́ni ẹnikẹ́ni lẹ́nu mọ́. Wọ́n pé àwọn ṣetán láti mọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú òfin lóhun tẹ́ pé yóò ṣe pàtàkì káwọn sì gbẹnikẹ́ni léyìí tó bá jẹ́ ọ̀daràn káwọn sì gbámú o. Tẹ́ bá gbàgbé, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sùn òun lọ́mà ti fi kan àjọ DSS náà látàrí pé bí wọ́n ti ṣe ń kọ̀ láti gbọ́ràn sí ìjọba lẹ́nu tòun ti ilé ẹjọ́ àti títẹ̀lé òfin pátápátá o. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sùn ló tún fi kàn wọ́n wípé lọ́pọ̀lọpọ̀ ìgbà ló ń gbéni lọ́nà tí òfin ò fàyè rẹ̀ sílẹ̀, tí wọ́n sì ń gbẹ́lòmíì lọ́nà bẹ́ẹ̀ ni pé àwọn ajínigbé ló padà wá jínigbé o. Wọ́n pé lọ́pọ̀lọpọ̀ ìgbà ló ń lo àwọn èèyàn nílùkulù tó sì ń ṣe ọṣẹ́ léyìí tẹ́nikẹ́ni ò fẹ́. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n pé ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ DSS náà ó pọ̀pọ̀lọpọ̀ lẹ́yìn tí àwọn èèyàn ń sọ tí wọ́n sì jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tí wọ́n sọ wípé àjọ DSS làwọn ń tẹ̀yàn àwọn èèyàn lójúmọ́lẹ̀, táwọn sì ń tẹ̀ tó àwọn èèyàn lójúmọ́lẹ̀, ló jẹ́ wípé àwọn ò ní fetí sí mọ́, àmọ́ ohun tó bá ń wà lọ́kàn wọn làwọn yóò bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí o. Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀ púpọ̀ tó ń pe àjọ DSS bẹ̀rẹ̀ sí ń lé fù kọ́kọ́ fù kọ́kọ́ báyìí pé àwọn ṣetán láti ṣe ohunkóhun léyìí tó wà lọ́kàn wọn fẹ́nikẹ́ni léyìí tó bá ń gbìyànjú láti dá àwọn lọ́wọ́ kọ́. Ẹ wò ó, ìròyìn wà lóde láàárọ̀ tòní. Èmi tó tún wà ń gbé láàárọ̀ yìí, òun ló máa ń jẹ́ kó di mímọ̀ tó ń pe àwọn ẹni tí ń ṣe pásítọ̀ kan ní ìpínlẹ̀ Ondo, ìyẹn bíṣọ̀bù lẹ́yìn tó ń bẹ ní ti ìpínlẹ̀ Èkìtì, ìyẹn Reverend Felix Fẹ́mi Àjàkáyé, ló mà ti bẹ̀rẹ̀ sí ní sọ fún ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ológun Lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Lucky Irabor, láti tètè sọ ohun tó wà nídìí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí ìkọlù ṣe wáyé sí ṣọ́ọ̀ṣì kan lẹ́yìn tí a mọ̀ sí St Francis lẹ́yìn tó wà ní ìlú Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo. Ó pé ibi tí ọ̀rọ̀ náà dé gan dúró òun làwọn fẹ́ mọ̀ o. Tẹ̀ bá gbàgbé, ìṣẹ̀lẹ̀ kan ló wáyé sí inú ìjọ kan lẹ́yìn tí a mọ̀ sí St Francis lẹ́yìn tó wà ní ìlú Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo ní ọjọ́ 5 oṣù kẹfà ọdún 2022, ní ìgbà tí àwọn agbébọn kan ṣe àdédé ya wọ inú ìjọ náà láti bẹ̀rẹ̀ sí ní gba ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí lẹ́nu àwọn èèyàn. Wọ́n pé ó kéré jù, èèyàn tó tó bíi 41 ló padà gbẹ́mìí mì lọ́jọ́ náà o. Ẹni tí ń ṣe adarí fún ìjọ yìí wá padà ń jẹ́ kó mímọ̀ wípé àwọn fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀ pẹ̀lú ohun tó yẹ pé ó ń padà lọ lọ́wọ́lọ́wọ́ báyìí lórí ẹjọ́ náà. Wọ́n pé lóòótọ́ nígbà náà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló padà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà o, látòrí ààrẹ tí tó fi dórí gómìnà, táwọn èèyàn sì wá ń kí àwọn pé ẹ pẹ̀lẹ́ ẹ lẹ́ńbẹ̀ yẹn. Àmọ́ láti ìgbà náà àwọn ò tí ì gbọ́ nǹkan kan láti ẹnu tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ológun lórí ọ̀rọ̀ náà wípé bóyá wọn yóò jókòó àbí wọ́n ti padà gbọ́rọ̀ náà lọ sílé ẹjọ́, lẹ́yìn ìgbà tó ń sọ wípé àwọn máwọn kan látàrí ọ̀rọ̀ náà o. Wọ́n ní pé àwọn fẹ́ mọ ibi tí ọ̀rọ̀ náà tó ń ti ẹjọ́ náà dé dúró lọ́wọ́ lọ́wọ́ báyìí o. Ó dá ẹja mú mi èyí tó wà lóde láàárọ̀ yìí tó ń pe ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá má ti ṣàdédé ba àwọn tí ó jẹ́ ọmọọṣẹ́ ológun kan lẹ́yìn tó jẹ́ torí omi nílẹ̀ wa Nàìjíríà, látàrí bí wọ́n ti ṣe fi ọ̀bẹ kan tí wọ́n ṣe fi gún ọlọ́pàá kan tó sì gbẹ̀mí lẹ́nu rẹ̀. A gbọ́ pé àwọn méjì kan lọ́wọ́ sì bàbá yìí nínú mẹ́rin lẹ́yìn tó jẹ́ ọmọ ológun torí omi náà. Ìròyìn náà ló wá ṣàlàyé báyìí wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá tó ń ti agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn Benjamin Hundeyin, ló ń padà wá ń fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ o wípé ṣẹ́rí ọlọ́pàá léyìí tí wọ́n pa òun lè àmọ̀ sí Abion Ezekiel, léyìí tó yẹ pé ó wà lójú ọ̀nà tó sì ń sọ fún àwọn tó jẹ́ ọmọọṣẹ́ ológun náà tó jẹ́ torí omi wípé ẹ ní sùúrù, ẹ má tí ì kọjá, wípé àwọn méjì lọ gbé ọ̀kadà tó sì ń lọ síbì kan lágbègbè kan ní ìpínlẹ̀ Èkó lọ́jọ́ 3 oṣù kejìlá ọdún tí a wà yìí o. Wọ́n pé àmọ́ kí àwọn tó jẹ́ ọmọ ológun náà kí wọ́n gbọ́ràn sí ọlọ́pàá lè tó wà lójú ọ̀nà náà lẹ́nu. Wọ́n ní ṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí ní bá fa wàhálà tó ọ̀rọ̀ náà sì dìbò lọ yàgò. Wọ́n pé lẹ́yìn rẹ̀yìn wọ́n padà mú ọ̀bẹ, wọ́n sì gún ẹni tí ń ṣe ọlọ́pàá náà títí ẹ̀mí fi padà bọ́ lẹ́nu rẹ̀. Wọ́n pé àwọn ọmọ ológun náà lámù sí Oyèkàṣí Eguamen lẹ́yìn tí ó ju ọmọ ọdún 27 lọ, pẹ̀lú ẹlòmíì tá a tún mọ̀ sí Ebube Gold lẹ́yìn tí ó ju ọmọ ọdún 28 lọ. Wọ́n pé àwọn méjèèjì lọ́wọ́ ọlọ́pàá ti padà tẹ̀ báyìí tó sì ti wà lágọ̀ọ́ ọlọ́pàá o. Wọ́n pé yàtọ̀ sí ọlọ́pàá lẹ́yìn tí wọ́n gbẹ̀mí lẹ́nu rẹ̀, wọ́n ní pé àwọn kan lẹ́yìn tí wọ́n kọjá tó sì jẹ́ ará ìlú pẹ̀lú ọlọ́pàá bíi mẹ́ta míì làwọn náà tún ṣèṣe nínú ìṣẹ̀lẹ̀ náà, àmọ́ táwọn ti wà nílé ìwòsàn báyìí o. Wọ́n tẹ̀wájú wípé ṣe rí àwọn méjì tí ó tún kù náà nínú àwọn ọmọ ológun olóyèmí náà wípé wọ́n ti sá lọ, àmọ́ tọ́wọ́ iléeṣẹ́ ológun ti padà tẹ̀ wọ́n, tí wọ́n sì ti ń bèrè báyìí wípé ẹ̀ kó wọn wá, wọ́n lẹ́jọ́ láti jẹ́ o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, lẹ́nu jọ́mẹ́ta yìí ní ìròyìn léde wípé àwọn ọmọ orí ológun yìí náà ló jẹ́ wípé tó jẹ́ ti ológun lè tó wà ní ìpínlẹ̀ Èkó lọ́gbẹ̀mí lẹ́nu ìǹpẹ́tọ̀ ọlọ́pàá kan tí a mọ̀ sí Monday Òrùpè. Ẹ wò ó, kọ́nà máa ṣàánú wá ń bẹ̀ lórí wàhálà lẹ́yìn tó wà láàrin àwọn ọlọ́pàá tòun tọmọ ogun lórílẹ̀‐èdè Nàìjíríà ni. A ò kò ní fi ikú, a ò ní fi káàdì nǹkan lẹ̀ lọ́jọ́ tàbájí láti wá nǹkan tàfẹ́jẹ lọ. Ó yá, ẹ já lọ sókè lọ́nà, à ń bọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀.
Ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ káàbọ̀ padà. A ti wà lábala ibi tá a ti ń mú ìyànnà fún yín lórí ètò wa Ojúmọ́ Aláyọ̀. Fẹ́yìn tẹ́ pẹ́ tí ìtẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lórí ti Facebook wa ń kọ́, àǹfààní wà fún yín láti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀ láti máa wò wá kìtìkìtì. Bákan náà lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Láti pè wá fún ìpolówó ọjà ńkọ́, ẹ má gbàgbé láti pè wá pẹ̀lú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ léyìí tó ń lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín yẹn. Ó yá, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ kínní ọ̀hún lẹ́sẹsẹ láàárọ̀ tòní. Àwọn ìròyìn tá a mú wá fún yín náà ni ó pọn dandan fún wa láti pàbí ká sì yọ àbínú èyí tó wà nínú ọ̀rọ̀ náà, torí pé àwọn kan ti ń mọ̀ bẹ́ẹ̀, àwọn èèyàn ti ń sọ síta báyìí wípé ìṣèjọba léyìí tí a wà nínú rẹ̀ yìí, òun gan ni ìwà jẹbánu ló pọ̀, tẹ́ pé bí ìwà jẹbánu òun ti ṣe pọ̀ nínú ẹ̀ tó, ẹnikẹ́ni ò lè gbọ́ngbẹ́. Tá a bẹ̀rẹ̀ sí ní pé ká fẹ́ forílẹ̀ Nàìjíríà mọ́ nínú ìwà jẹbánu, a máa fọ́ títí títí tí ẹ̀gbìn yìí sì máa wà ńbẹ̀, kọ́nà jẹ́ ó lè mọ́ mọ́. Torí pé kí ni ọ̀hún bẹ̀rẹ̀ látòkè. Ẹ wọ àwọn mínísítà tẹ́ pé wọ́n ń sọ wípé owó eléyìí, owó iléeṣẹ́ ológun, wọ́n ń dàpọ̀ pẹ̀lú owó iléeṣẹ́ pàjáwìrì. Ẹ gbọ́, báwo ni a ti ṣe tán mọ́ bá? Kí ni ìpàdé A àti B, báwo ló ṣe papọ̀ mọ́ pẹ̀lú ra wọn? Àmọ́ látàrí pé wọ́n wò pé àwọn ọmọ Nàìjíríà kú mọ̀ kankan ti wa ńlá kú dámọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí máa lò fún ẹlòmíà gbọ́rọ̀ yẹn gbà tí òkú yé. Àmọ́ ohun tó máa jẹ́ ti a, èèyàn kì í fún bá, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ wọn. Orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́wọ́n bá a ṣe pé ìjọba ààrẹ Muhammadu Buhari fún àlòkọ́ jáde tó nà ká lébù sáwọn gómìnà wípé ẹ̀yin yìí ó lè ní ẹ̀sìn fẹ́ràn àti máa jẹ ìwà jẹbánu. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló yẹ pé ẹ máa kówó tí àwọn tó jẹ́ ìjọba ìbílẹ̀ fún yín, ẹ kó kíní ìsápò. Ìgbà tó yá, àwọn tó jẹ́ ìjọba ìbílẹ̀ náà jẹ́, àwọn tó jẹ́ ti gómìnà náà jáde pé bàbá wa nìkan máa kọ́ ká máa kọ́ ní bàrà wo ẹni tílẹ̀ bá mọ́ bá ń bẹ̀ tó gbámú ṣinṣin báyìí òun gan ló lè. Bàbá ṣe bẹ́ẹ̀ náà sọ wípé ẹ̀yin náà máa ṣe nǹkan báyìí fún àwọn ọmọ Nàìjíríà tẹ́ kọ́ tẹ́ ẹ̀ ṣe. Àbẹ ti gbàgbé ọdún 2019 ní ìgbà tẹ́ ṣe ọ̀pọ̀lọpọ̀ ìlérí fún àwọn ọmọ Nàìjíríà. Àwọn ọ̀dọ́ ò ní gbàgbé ńgbẹ́ngbà náà, wọ́n sọ fún wọn pé àwọn máa sanwó oṣù fún àwọn ọ̀dọ́ lè tó ọ̀tí ìríṣẹ́. Nígbà tó wọlé tán, ọ̀hún tá a gbọ́ ni wípé wọn ò sọ bẹ́ẹ̀, pé àwọn èèyàn ló ṣe àwọn gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlérí yìí pé àwọn èèyàn wá tiẹ̀ wọ́n á gbé sẹ́gbẹ̀ẹ́ kan, wọn ò tiẹ̀ wulẹ̀ bí wọ́n mọ́. Àwọn gbèsè bí i 2023 a máa dúró dè yín. 2023 ọ̀hún wá dọ̀pọ̀lọpọ̀ nǹkan wá ń jáde báyìí. Kódà àwọn nǹkan kan tún wà tó ṣẹlẹ̀, àwọn tó pé mo ní fẹ́ kí a lọ sórí yẹn, tó pé ohun tó wà lóde báyìí ni wípé bíṣọ̀bù kan tó jẹ́ bíṣọ̀bù àgbà ó pé ìjọba ààrẹ Muhammadu Buhari, abẹ́ ìṣèjọba yín ní ìwà ìjẹbánu pọ̀ sí jù. Bẹ́ẹ̀ ohun tí ìjọba ààrẹ Buhari sọ pé wọn yóò gbógun tì, òun ni ìwà ìjẹbánu àkọ́kọ́ nìyẹn. Wọ́n ní ètò ààbò máa dúró digbí ẹ̀ẹ̀kejì. Ohun tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé lórílẹ̀ Nàìjíríà yóò kókó lọ sókè, nǹkan yóò sì tún dá dáadáa fáwọn ọmọ Nàìjíríà ẹ̀ẹ̀kẹta. Orílẹ̀ Nàìjíríà yóò di orílẹ̀-èdè pé òun fúnra ilé ìyáwó lówó. Ẹjọ́ àwọn ló ń yáwó báyìí, ṣáwa là ń yáwó àbá là ń yáwó lówó? Èyí tí wọ́n tẹ̀lé ń bẹ̀ wọ́n ní pé ètò ìlera wa, olóṣèlú kankan ò ní lọ sókè òkun láti lọ rèé máa gba ìtọ́jú. Ẹ gbọ́, ẹni tó ń ṣe Ike Ekweremadu tó lọ sókè òkun ńkọ́, kí ló padà wá ń ṣẹlẹ̀ sí? Àbí bàbá gan tó ń bèrè lọ́wọ́ pé àbáṣe ti kọ́lé síbí ni, abẹ́ ti gbàgbé ohun tó bí bàbá nígbà tí bàbá lọ sílẹ̀ Bìrìtìkó, bàbá ṣe ti kọ́lé síbí pé tọ́yẹ́ rí bàbá ń bẹ̀, òun fẹ́ máa di lemọ́lemọ́, ó sì fi máa pọ̀ lápọ̀jù ló fà á tó fi ń bi bàbá níwò béèrè bẹ́ẹ̀. Ìjọba yìí Ní bíṣọ̀bù yìí ń jẹ́ kó di mímọ̀ wípé tí ààrẹ ò bá ṣọ́ra, ojú táwọn èèyàn máa fi máa wo ààrẹ tó bá lọ tán òun ni ìjọba ìkówómì ìkówómì ìkówómì. Tí bá àwọn èèyàn wá ń kówó mì sí láì tí ẹ̀ bẹ̀rù ẹnikẹ́ni. Tó bá tẹ́ fún ìjọba ti gbàgbé lóṣù kẹrin ọdún tí a wà yìí ló fi àwọn gómìnà méjì kan sílẹ̀, ìkan láti ìpínlẹ̀ Plateau tòun ti míì ti Taraba, àwọn gómìnà tẹ́lẹ̀ rí kan. Àwọn méjì yìí wọ́n mú wọn lórí ẹ̀sùn pé wọ́n kówó bìlù jẹ, wọ́n kówó ìjẹ gidigidi gan ni. Àmọ́ lẹ́yìn rẹ̀ yìí kí ló padà ṣẹlẹ̀? Wọ́n ní kó bẹ̀rẹ̀ sí ń bẹ̀bẹ̀ àwọn tó jẹ́ àgbààgbà ìlú, ẹ fi wọ́n lẹ̀, ọmọdé ni wọ́n mọ nǹkan tó ń ṣe ni, wọ́n fi wọ́n lẹ̀ o. Ó túmọ̀ sí pé ìjọba tó wà lóde yìí wọ́n fọwọ́ yọ̀bẹ́kẹ́, wọ́n fi mú ìkówó jẹ nílẹ̀ yìí ni. Orílẹ̀ Nàìjíríà ní kò máa kọ́ tó kọ́ gbọ́ wípé ejò ń kówó mì, ẹfọ̀n òun náà ń kówó mì, tó bá yá ẹ̀fọn á bẹ̀ sí máa kówó mì nílẹ̀ yìí. Ejò wọlé ó kówó mì, ọ̀rọ̀kọ̀rọ̀ mi ò fẹ́ gbọ́ rí láyé tèmi. Tí agbára agbédébi tá a wà báyìí lórílẹ̀ Nàìjíríà, ó ti tó agbédé pé àwọn Nàìjíríà fún alẹ́ láti ṣí ọpọlọ wálẹ̀ pé ṣé ibi tá à ń bá kínní lọ yìí, tá a bá ń tẹ̀síwájú báyìí, ṣé nǹkan tiẹ̀ máa wá ó máa pé wa báyìí? Tó pé ó yẹ kí gbogbo ọmọ Nàìjíríà pátápátá kó máa gba owó oṣù lórí epo tẹ̀ ń rí. Owó oṣù tó owó tó ń kó fún àwọn gómìnà yìí kò yẹ kó máa kó fún wọn, àwọn ọmọ ní àkáǹtì àwọn ọmọ Nàìjíríà lẹ́yìn kó máa dá sí. Àmọ́ kí ló padà ń gbẹ̀yìn ẹ̀yọ? Àwọn àpò àgàn wa tún ṣẹnu fẹ́m ànígbọ̀n kankan. Ọpẹ́lọpẹ́ gómìnà Nyesom Wike tó lanu gbàgà la tó mọ̀ pé wọ́n gbowó kó di pé ìjọba náà wà padà ń fìdí ẹ̀ múlẹ̀. Fẹ̀kàn tẹ́lẹ̀ ṣé ìjọba àpapọ̀ náà fẹ́ sọ síta náà ni? Tó máa ní pé gómìnà lè tó kọ́ gbé síta gbàrà. Ìjọba yìí wọ́n fàyè sílẹ̀ fáwọn tó wà lókè láti máa kówó mì. Wọ́n nà ká àlébù sẹ́nìkan, wọ́n á tún fún nípò míì. Ṣèbẹ́ nìkan ló kọ̀wé fipò sílẹ̀ gẹ́gẹ́ bí adájọ́, gẹ́gẹ́ bí agbẹjọ́rò àgbà lórílẹ̀ Nàìjíríà, àbí adájọ́ àgbà tún ni ó kọ̀wé ọ̀hún fipò sílẹ̀ tán. Kí ló ṣẹlẹ̀? Wọ́n tún da lọ́yà pẹ̀lú àmì ẹ̀yẹ. Àbí orílẹ̀ Nàìjíríà kọ́ la wà, ìkà á máa wà nípò agbára, àmọ́ èèyàn gidi lè tún ní èròǹgbà gidi lọ́kàn tẹ́gbẹ́ èèyàn nínú rẹ̀ wọ́n á gbẹ̀mí ẹ̀dá á sì tún kú. Á kú sípò ká pé ìkà ni ẹ fi lè èèyàn burúkú ni, wọ́n á gbé ìkà lé lórí, wọ́n á sọ lórúkọ tí ò jẹ́ títí ẹ̀. Wọ́n tó bá ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn kọ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní fìbọn lé e káàkiri ni. Wọ́n á sì ṣe ohun tó wù wọ́n lọ́kàn wọn láì gbọ́ ohun sẹ́nikẹ́ni lẹ́nu. Ẹ jọ̀ọ́, ṣé àkókò tó yẹ kí ìjọba ààrẹ Muhammadu Buhari bẹ̀rẹ̀ sí máa pariwo, kó bẹ̀rẹ̀ sí máa lọ ká lébù sí àwọn tó jọ wà ní ìjọba eléyìí? Ohun táwọn gómìnà bá ṣe, ààrẹ Buhari náà ló ṣe é. Nǹkan bí àǹkan tí ààrẹ Buhari ò mọ̀ nìyẹn, pé kò lè nà ká lébù sẹ́nikẹ́ni lábẹ́ ìṣèjọba ẹ̀. Bẹ́nikẹ́ni bá wà lẹ́yìn tí ò dáa, ó ní lágbára láti bá wọn wí pẹ̀lú agbára títí ẹ̀. Kò ń ṣe wípé kó má bẹ̀rẹ̀ sí nà ká lébù sí wọn tó bá di pé ìjọba rẹ̀ tí wọ́n ń tẹnubẹ́po tán. Ìjọba ẹ̀ tí ń tẹnubẹ́po tán. Ìdí rẹ̀ pé ohunkóhun léyìí tí ìjọba ẹnikẹ́ni ò bá ṣe lábẹ́ ìṣèjọba yìí, ààrẹ Muhammadu Buhari náà ni yóò gba gbogbo ẹ̀ sórí. Àbẹ́ ìṣèjọba láti rí gómìnà kan léyìí tó kọ̀ láti sanwó oṣù fáwọn òṣìṣẹ́ tó wá pé tóun bá wọlé tán òun máa sanwó oṣù wọn. Ó wá kù díẹ̀ kétò ìdìbò wọlé tán, wáyé kí ni kétò ìdìbò dé tán, ó wá bẹ̀rẹ̀ sí sanwó oṣù fáwọn èèyàn. Abẹ́ ìṣèjọba iná làwọ̀ àdépọ̀ àwọn ọmọ akọ abẹ́sí máa nàka lébù sí gómìnà gbà àwọn èèyàn, àwọn kan máa ti kú, àwọn wà ní. Ìjọba tí a wà yìí tẹ́ pé àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Èkó fún àwọn tó ṣì rántí dáadáa. Ẹ wò ó, ohun tí a fẹ́ mọ̀ òun là ń mọ̀, àmọ́ ohun tí ó pọ̀ lápọ̀jù ó sì ń bẹ lábẹ́ ọ̀rọ̀ lórí ìjọba ààrẹ mọ̀, ìjọba lè tí wà lóde tẹ́ pé ẹnikẹ́ni ò tí ì mọ̀ pàtó pàtó rẹ̀. Tí ìjọba ìbá lọ tán, lọ́pọ̀lọpọ̀ àṣírí máa bẹ̀rẹ̀ sí ní máa tú. Gbogbo alamọ̀ bẹ́ẹ̀ pé tí ìjọba bá kásẹ̀ ńlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àṣírí máa bẹ̀rẹ̀ sí ní máa tú lórí ìjọba yẹn pé nǹkan báyìí, nǹkan báyìí ló ṣe, nǹkan báyìí, nǹkan báyìí ló ṣe, tẹ́nikẹ́ni ò sì mọ̀. Ẹ̀kú mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà, ìjọba kò sọ́tán, kò mórí wá ni, kò sì fọhùn lẹ̀. Olúwa ṣe wípé báyìí àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní rí wọn, wọ́n sì ti rí wọn tán. Ẹ wo epo lórílẹ̀-èdè Nàìjíríà, iye tí à ń repo nílẹ̀ yìí. A sì sọ pé a fẹ́ mú jẹ́ kí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé kó dáa.
Tẹ́pọ̀ bá wọ́n, kí ló máa padà ṣẹlẹ̀ sáwọn ìjọjà yòókù? Á gbówó lórí ni. Tí ìrẹsì bá wọn kán àti bọ́dà àbí àníkù oúnjẹ máa wọlé. Ìgbàdá tí bọ́dà tó ń jẹ ò wọlé tán mọ́, ẹjọ́ kí ló máa padà ṣẹlẹ̀ sáwọn oúnjẹ yòókù? Á gbówó lórí. Bí àwọn ọmọ bẹ́ẹ̀, ìgbà tó di bọ́dà, ẹjọ́ ó kó àwọn tó fẹ́ bẹ̀rẹ̀ sí máa ṣiṣẹ́ àgbẹ̀. Ẹni bá débẹ̀ kọ́ káwọn Fúlàní kí káàbọ̀ kọ́ sì gbẹ̀mí lẹ́nu ẹni táwọn fẹ́ lọ sóko mọ́. Oúnjẹ ọ̀hún àríṣẹ́ lẹ́nu àríṣẹ́ níbí. Àwọn tó wá ń gbóúnjẹ wọlé àti pátápátá fi ń gbóúnjẹ ọ̀hún wọlé lórí Nàìjíríà. Mo fẹ́ lọ pé àti ìmọ̀ ibi tó kàn àbí ibi tá à ń lọ lórílẹ̀‐èdè yìí, kọ́nà wá ṣàánú wa nílẹ̀ yìí ni. Wọ́n pẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn olè kan ya wọ ilé gómìnà, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní kó wọn lẹ́rù lọ́nbẹ̀. Ìṣe èyí ṣe ṣiṣá. Ibi tẹ́mi mọ̀ tẹ́ pé ètò ààbò dúró digbí sí jù, òun ni iléeṣẹ́ ààrẹ, ọ̀dọ̀ àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin, ọ̀dọ̀ àwọn gómìnà àti àwọn èèyàn ńláńlá tó ń ti àwọn adarí fún iléeṣẹ́ ọlọ́pàá, tó ń ti iléeṣẹ́ ológun. Kò sí iléeṣẹ́ gómìnà kan ní ti pé ẹ máa rí tí pé ètò ààbò bẹ̀ ò ní dúró, kò sì ní dúró mọ́. Báwo ni àwọn kan, àwọn kọlọ̀wọ̀ sí ẹ̀dá kan ti ṣe wá yàwọ̀ bẹ̀ tó sì bẹ̀rẹ̀ sí ní máa kó wọn lẹ́rù lọ́nbẹ̀? Ṣó ṣe é ṣe ṣá? Ẹ jẹ́ kí a rò ó lọ́dọ̀ tí àtọ̀tọ̀ tèmi ń bí. Wọ́n ní wọ́n kúdà kan nǹkan àpótí tó fi ń dáná, wọ́n tún gbé lọ́nbẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí la nílò láti wò dáadáa. Tó yẹ pé gómìnà èyí tó wà lóde nísìnyí, Adeleke, ó nà kálẹ̀ wípé ìjọba àná ló kọ́ gbẹ̀rù yìí lọ. Báwo ni ohun tó jẹ́ ti ìjọba ṣe máa wà ní kíkó lọ kúrò nílé iṣẹ́ ìjọba? Àmọ́ àwọn olè ló wọ́ bẹ́ẹ̀ tó wá kó lọ. Àti àwọn dẹ̀ ti sọ fún àwọn àjọ NSCDC pé àwọn lè ti wọ́ bẹ́ẹ̀ o, ẹ lọ́ọ́ mú wọn. Ṣòṣèṣe aṣọ lè kán lè sọ pé òun fẹ́ ronú lọ sí ilé iṣẹ́ gómìnà àbí ilé ìgbélé tí gómìnà wà láti bẹ̀rẹ̀ sí máa kó wọn lẹ́rù gbígbé bẹ̀. Ẹ̀mí ó tóun fẹ́ bọ́ nìyẹn. Àmọ́ ìyẹn ohun tí ò yí àwọn èèyàn tí ò sì hàn kedere sí gbogbo àwọn èèyàn pátápátá, ọwọ́ Ọlọ́run ló wà. Ohun tó fẹ́ fàyọ níbàyìí ni pé bí èèyàn bá fẹ́ kó dípò kan, kò ń ṣe dandan gbọ̀n kí nǹkan bẹ̀rẹ̀ sí ní máa ṣe àfihàn pé lóòótọ́ lẹ́ni ṣe kínní yìí. Àwọn ìwà kan wà tí kò yẹ ká máa wò níwà. Gẹ́gẹ́ bí nínú ìtàn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, à ń gbọ́ pé táwọn gómìnà kan bá fẹ́ gbẹgbẹ́ra lẹ̀, tí wọ́n kàn ṣe gómìnà tẹ́ pé ó jẹ́ ìtọ́ pé àwọn fúnra wọn fẹ́ fà lẹ̀, wọn kì í gbẹ́gbẹ́ra wọn sílẹ̀ lọ́nà tó tọ́. Wọ́n kàn máa ń gbẹ́gbẹ́ra wọn sílẹ̀ tẹ́ pé lọ́nà tẹ́ pé òfin ò fi bẹ́ẹ̀ bá mu. Apá ibi tá wà nílẹ̀ yìí, àmọ́ òṣèlú gẹ́gẹ́ bí tí àwọn òfin ti ṣe là kalẹ̀, òun ló ń padà ń fa wàhálà nílẹ̀ yìí, tẹ́ pé ètò ààbò padà mẹ́ ẹ, tẹ́ pé àmọ́rọ̀ òun bó ṣe yẹ ká ṣe mu. Ìṣèjọba lẹ́ẹ̀ka mú lọ́kùnkúndùn, àmọ́ òṣèlú làwọn nǹkan gbé kárí. Ìṣèjọba sì rí ọ̀tọ̀, òṣèlú ọ̀tọ̀. Tẹ́ pé inú òṣèlú lọ̀jẹ̀lú wà, àmọ́ nínú ìṣèjọba ní ìjọba dáadáa ti ń bẹ. Àwọn nǹkan wọ̀nyí lẹ́gbẹ́ à ń gbé sẹ̀gbẹ́, à ń gbé sọ̀rọ̀, àti ẹ̀mú kìíní ọ̀hún wò dáadáa. Ìgbà ìgbádùn àwọn tó wà ní ìpínlẹ̀ òsì wájọ wá lójúmọ́. Kọ́lọ̀ wá ṣàánú wá ń bẹ̀ ni. Wọ́n ní ní ìpínlẹ̀ Èkó, Ìbà Gani Adams, ẹni tí ń ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò pátápátá nílẹ̀ Yorùbá, sọ fún ìjọba náà wípé ẹ kọ̀ láti mú ìlérí tẹ́ tẹ́ ṣe, ẹ kọ̀ láti mú ṣẹ. Ẹni máa ṣe àwọn ojúnà ojúnà kankan, ẹ máa kọ́lé ìgbé fáwọn èèyàn tí pọ̀pọ̀lọpọ̀ ilé ló bàjẹ́ lẹ́yìn tí ìkọlù kan wáyé, lẹ́yìn tí ìdúgbàmù kan wáyé ó jàre. Wọ́n láwọn kan wọlé kí gómìnà náà ti ṣe, àmọ́ kọ̀ láti ṣe. Wọ́n náà ti ṣèlérí láti ọdún 2020 tí di àkókò yìí, owó ara wọn làwọn ná láti ṣe àtúnṣe, láti ṣe transformer, láti tẹ wáyà àti àwọn nǹkan míì ságbègbè náà. Wọ́n láwọn nǹkan wọ̀nyí ó yẹ lẹ́yìn tí ìjọba ti ṣèlérí pé àwọn máa ṣọ̀nà láti ibìkan wọ Festac nínú ẹ̀kọ́ ṣe ọ̀nà yìí, kò yẹ kókò fílẹ̀ bẹ́ẹ̀. Ìyà wa ń jẹ mẹ̀kúnnù. Ẹ jọ̀ọ́, kí wá ní àǹfààní pà ń ṣèjọba ní ìgbà tá a bá ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ? Kí ni àwa ń jẹ́ adarí fún ìlú kan rí fún tá a bá lè ṣe ohun tó yẹ pé àwọn èèyàn ń béèrè fún? Àbí kí wá lé pé a máa ṣèlérí, a ò ní lè múṣẹ?
A máa fi ìpá tó máa fi ta ìlérí ọ̀hún dànù. À ń fi àkókò yìí ké sí ìjọba ìpínlẹ̀ Èkó láti ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ lágbègbè náà, tí pọ̀pọ̀lọpọ̀ ló wù ìwà mẹ́jẹ pé ẹbí ẹlòmíì tẹ́pọ̀ ti gbẹ̀mí mì tẹ́lẹ̀ kíní ọ̀hún sì wà lọ́kàn wọn. Àwọn tó wà ń bẹ̀ tí wọ́n rí kíní ọ̀hún tó wáyé lójú wọn kò ní kó lára wọn. Tẹ́pọ̀ àwọn tẹ̀ ti ná owó ọ̀pọ̀lọpọ̀ owó, àwọn sì ti nọra pẹ̀lú gbogbo ìlérí pápátá lẹ́yìn tí ìjọba ìpínlẹ̀ Èkó ṣe fáwọn, wọn ò mọ ẹ̀kún báyìí, wọn ò múṣẹ́ ń bẹ̀. Kò ní dáa káwọn olóṣèlú débì kan kó bẹ̀rẹ̀ sí máa sọ fáwọn abẹ́ àwọn bẹ̀rẹ̀ sí máa yín mú sí yín pé ẹ bá sọ tán sí yìí bẹ̀ ló mọ ìlérí orí ahọ́n lásán lásán. Ìpínlẹ̀ Èkó, wọ́n rí pé ìjọba bẹ̀ wọ́n ti kọ̀ láti ṣètò wọn gẹ́gẹ́ bí ìjọba. Ẹgbẹ́ ṣe lóòótọ́ ni, sẹ́gbẹ́ lóòótọ́ ni. À ń fi àkókò yìí sọ fún ìjọba náà láti gbé ìgbésẹ̀ èyí tó tọ́ lórí gbogbo ìlérí pátápátá èyí tí wọ́n ti ṣe ń bẹ̀. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ DSS, ìyẹn Bíṣì, ó pé gbogbo ọ̀rọ̀ táwọn tó ń jà fẹ́tọ̀ ọmọnìyàn tó máa ń sọ yẹn, ó ní kò bá òun lé rárá o. Ó pé òun mọ̀ pọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó ń sọ yìí kó wọ́n kàn fi máa fi fa àwọn táwọn jẹ́ òṣìṣẹ́ ètò ààbò, wọ́n fi máa fi fà wọ́n sẹ́yìn ni, wọ́n sì máa bà wọn lórúkọ jẹ́ lásán lásán ni. Wọ́n ní bọ́n ti ṣe ń sọ̀rọ̀ wípé àwọn ń gbà wọn lọ́nà tí ò tọ́, àwọn fọwọ́ òfin máwọn èèyàn, àwọn ń ná àwọn èèyàn, àwọn ṣe gbà, àwọn ń ṣàwò. Ó ní òun, ó ní kò séyìí tó kàn pẹ̀lú gbogbo yẹn mọ́ o. Ó ní tẹ́lẹ̀ nìyẹn wọ̀ òun lára. Ó ní nísìnyí òun ò fẹ́ fi ti gbọ́ mọ́. Ó tún sọ nǹkan kan. Ó ní báwọn bá ní píṣẹ́ rí àwọn tó jẹ́ àjàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn yìí, òun ti mọ̀ wípé èèyàn burúkú pátápátá ni wọ́n. Wọn sì fẹ́ ìdàgbàsókè fọ́ọ̀tún ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí. Àwọn ló sì ń fún àwọn tó jẹ́ ọ̀daràn yìí láàyè láti máa lọ láyà tàlàáfíà. Ohun tó ṣe pàtàkì ni pé bí ọlọ́pàá àbí elétò ààbò kan bá fọwọ́ òfin múyàn, kó ṣe ìwádìí ni. Bí ilé ẹjọ́ bá pàṣẹ kí wọ́n tẹ̀lé àṣẹ ọ̀hún, ó ṣe pàtàkì. Nǹkan méjì ṣe pàtàkì: ìwádìí tó ti tẹ̀lé àṣẹ lẹ́nu ilé ẹjọ́. Ẹjọ́ ó tẹ̀ mélòó tí àjọ DSS tẹ̀lé àṣẹ ilé ẹjọ́? Ọ̀pọ̀lọpọ̀ àṣẹ ìlànà rí tẹ́ pé wọn tẹ̀ mélòó ló ń tẹ̀lé ń bẹ̀. Inú wa bẹ̀rẹ̀ sí máa bí àwọn adájọ́ gọlẹ́jọ́ mẹ́ta yìí, wọ́n wá bẹ̀rẹ̀ sí máa pàṣẹ fún àwọn ọlọ́pàá, yàwó lọ sẹ́wọ̀n, ìwọ tó jẹ́ olórí ológun lọ sẹ́wọ̀n. Ìwọ bàtí pé inú ó ti padà dá ìbínú sílẹ̀ fún àwọn adájọ́ pé àwọn ọlọ́pàá yóò tẹ̀ wá, àwọn elétò ààbò wọn ti wá fẹ́ fún àwọn ní ọ̀wọ̀ kan rárá àti rárá ni. Àwọn sì ṣe kínní yìí jù gẹ́gẹ́ bí ohun tó wà nínú ìròyìn òun àjọ DSS, àwọn ló fẹ́ ṣe tó pọ̀ jù ń bẹ̀. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti pàṣẹ o, àwọn ò fẹ́ gbọ̀n kankan lẹ́nu nìkan létí bí wọ́n ń jà fẹ́tọ̀ ọmọ èèyàn àbò ń sàn kankan. Wọ́n ní kò sóhun tó kà wọ́n bẹ̀, ohun tó ń bá fẹ́ ṣe làwọn máa ṣe. Ẹ̀gbọ́n, ṣé báyìí ló fi ṣe kọ́ kalẹ̀? Ṣé tó fi ṣe gbé kalẹ̀ rèé? Ó dọwọ́ èèyàn àgbààgbà. Wọ́n pẹ́ ní ìlú Oǹdó, ìyẹn ní ìpínlẹ̀ Oǹdó, ní ìlú Ọ̀wọ̀, pásítọ̀ kan bẹ̀rẹ̀ sí ní béèrè wípé ikú tó pa àwọn èèyàn nínú ìjọ táwọn sí St Francis, téèyàn bíi 41 gbẹ̀mí mì bẹ́ẹ̀, níbo lẹ́bọ̀rọ̀ yìí dé gan làwọn fẹ́ mọ̀. Ṣáwọn èèyàn máa kú, ọkọ̀ máa dédé kú bẹ́ẹ̀ láì ṣe pé nǹkan kọ́kọ́ ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Ẹni pẹ́ ti máwọ̀ kan. Ẹ ìwádìí wo lẹ wá ṣe lórí àwọn tẹ̀mú yìí? Ìyàwó gan ló yẹ kó fi jẹ wọ́n? Ṣé ẹ̀ ń gbọ́rọ̀ náà lọ sílé ẹjọ́ ni? Ọ̀hún kan yìí la fẹ́ mọ̀. Nǹkan tí wọ́n ẹni tí ń ṣe pásítọ̀ yìí bẹ̀rẹ̀ sí ní bèrè lọ́wọ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ológun rèé. Bí bàbá ṣe bẹ́ sọ wípé ẹ ti mú àwọn kan lórí ọ̀rọ̀ yìí, ẹ jọ̀ọ́ ẹ gbé ìgbésẹ̀, a fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀, kí ló wà ńbẹ̀ gangan? Kí ni ṣe pàtàkì lóòótọ́ tí pé láti ìgbà kíkí ní ìtì ṣẹlẹ̀ àgbọ̀n kankan mọ́ lórí ọ̀rọ̀ náà. Kí ni ọ̀hún kọ̀ déédéé kú bẹ́ẹ̀ wẹ́m, wọn náà ń Boko Haram ni wọ́n padà mọ́ àwọn kan dé àti gbọ́ orúkọ ọmọ Yorùbá kan bẹ́ẹ̀. Ìwádìí tó ṣe àfihàn pé ọmọ Yorùbá ilé tí wọ́n mú yìí, bí orúkọ ọmọ Yorùbá la gbọ́ lẹ́nu ẹ̀, ọmọ arákùnrin yìí ó wà lọ́gbà ẹ̀wọ̀n ní àkókò tí ìṣẹ̀lẹ̀ yìí tún ṣẹlẹ̀. Báwọn ẹni tí wà lọ́gbà ẹ̀wọ̀n ti ṣe fẹ́ wá? Gómìnà Akérédolú gan gbà tí kò ṣe pé àwọn tó lọ kó wá yóò yẹ pé awúrúju lásán ni gbogbo wọn, tó yẹ pé kò sí nǹkan tó fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn wọ̀nyí ló lọ ṣe ìkọlù sínú ìjọ náà. Àtìgbà yìí là gbọ́ kankan mọ́ lórí ẹ̀, wọ́n kàn nípa àwọn mú wọn, ó tán síbẹ̀.
Ó dá ilé ẹjọ́ ńkọ́ ṣẹ̀ ń gbé lọ sílé ẹjọ́ ni òun ni pásítọ̀ yìí wá ń béèrè fún. Ó yẹ káwọn ọmọ Nàìjíríà mọ ohun tó máa ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀, kò ṣáà kọ̀ ní kú bẹ́ẹ̀. Ìgbà tí èèyàn bíi 41 bá gbẹ̀mí mì, ṣé ká wá dijú ká máa wò ká bẹ́ẹ̀ nǹkan kan ò ṣẹlẹ̀ ni? Nǹkan yìí ni bàbá yìí ń béèrè fún, tó sì fẹ́ mọ ìdí ẹ̀ gangan. Ẹ̀gbọ́n ṣọ̀pọ̀lọpọ̀ ti gbàgbé ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́ 5 oṣù kẹfà ọdún 2022 ni. Ìṣẹ̀lẹ̀ tó wáyé ní ìlú Ọ̀wọ̀ tó gbẹ̀mí lẹ́nu tọmọdé tàgbà nígbà tó wà nínú ìjọ kan tàbí St. Francis. Kọ́nà wá dẹlẹ̀ fún gbogbo àwọn tẹ́kun wọ́n gbẹ̀mí mì nínú ìṣẹ̀lẹ̀ náà. Ìjọba yìí, ohun tó ń sùn ti ń pọ̀ jù. Nǹkan wọ̀nyí ní àwọn python náà, àwọn ní python kan Chukwuma tó mẹ́nubà wípé ìjọba yìí, ìwà àjẹbánu ló pọ̀ ńbẹ̀, òun ló tún fa kí ètò ààbò kó má ṣe dúró digbí. Àwọn ìwà àbàjẹ́ tó pọ̀ ńbẹ̀ ni ò jẹ́ kí ètò ààbò lè dúró dáadáa. Ó tọ́ni ní ìgbà tí àjẹbánu bá pọ̀ ní òṣìjọba kan, ó jẹ́ kó fi ràbọn fún àwọn ọmọ ológun àtàwọn ọlọ́pàá, wọn kò sápò. Wọ́n lè wá wọ́wọ́ àwọn Fúlàní ilé ìtẹ́ pé wọ́n ń pààyàn káàkiri. Wọ́n ní Akeem ló gbé lọ́wọ́, ìyẹn AK-47. Àmọ́ vigilante tòun ti àwọn ọlọ́pàá ètò fẹ́ bọ́lá bá wọn jà, ẹjọ́ kí ló gbé dání? Ẹ́ ṣé ṣakabùlà náà àbí wo kọ́lọ̀ ń ṣàánú wá ń bẹ̀. Ohun tó ṣe pàtàkì ló yẹ ká mú gbọ́, ètò ààbò nílẹ̀ yìí mẹ́ẹ̀ ó sì ń forí ṣọpọ́n láti ìgbà tó ń tó ṣẹlẹ̀ ní ìlú Ọ̀wọ̀ ti ṣẹlẹ̀. Wọ́n sì ń já àwọn èèyàn gbé, ó sì ń pa àwọn èèyàn ní ìpakúpa náà. Àwọn èèyàn ò gbádùn, wọn ò jẹ́ káwọn èèyàn sinmi. Àwọn wo sì ni àwọn Fúlàní yìí náà sì ni Túnjí lónìí lónìí ńkọ́ ṣọ́ọ̀mù ni wọ́n filẹ̀ ni ó ń jẹ gbádùn, wọ́n rìn káàkiri tiẹ̀, ó ń falala. Àwọn tí ò ṣẹ́ ńkọ́, àwọn yẹn ń jìyà, wọ́n mú àwọn yẹn, wọ́n ṣe ohun tó wù wọ́n fún wọn. Kọ́lọ̀ wá ṣàánú wa níbẹ̀ ni. Èyí tá a máa fi parí ẹ̀ ní tàwọn ológun kan tó jẹ́ torí omi tó ṣèkọlù sọ́lọ́pàá kan ní ìpínlẹ̀ Èkó. Tí wọ́n gbá aṣọ tẹ́lẹ̀ rí lórí ètò yìí pé bí iléeṣẹ́ ọlọ́pàá bá ń dákẹ́ lórí àwọn ọ̀rọ̀ báyìí, ó ṣeé ṣe kí ọ̀pọ̀lọpọ̀ wọn sì máa fara gbá kínní yìí lójoojúmọ́. Àkọ́kọ́ ló ṣẹlẹ̀ tó yẹ pé ẹni tí ń ṣe Inspector Monday Rúpẹ́ gbẹ̀mí mì ní ìgbà táwọn ọmọ ológun orí ilẹ̀ kan ṣèkọlù sí tọ́tì gbẹ̀mí ẹ̀. Lẹ́yìn ọ̀rẹ́ wọn pé ẹnì kejì náà tún padà gbẹ̀mí mì. Ohun tá a gbọ́ngbà náà ni wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ológun lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó ńgbà náà, ó sọ wípé àwọn tó jẹ́ ọlọ́pàá ló dá mínú bí àwọn ọmọ ológun náà, fún ìdí èyí kò sọ̀rọ̀ ńbẹ̀. Wọ́n ṣe ọ̀rọ̀ náà bíi close case close nígbà náà. Dèní olónìí ńkọ́, wíwíwín àgbọ̀nmọ́ lórí ọ̀rọ̀ náà. Lẹ́yìn ọ̀rẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin àwọn ọlọ́pàá tó ń ta àwọn ológun ní ìpínlẹ̀ Èkó bákan náà sì tún ni. Tẹ́gbẹ́ dèní olónìí ẹ máa gbọ́ ẹ àti ń ṣiṣẹ́ àti ṣèpàdé pọ̀ àti parí ẹ̀ lánàá àti ṣe tọmọ, wọ́n fi ṣe tọmọ ìyá, wọ́n fi ọlọ́pàá kan forí kóyà, àwọn tó wà lókè tó forí ko wọ́n fi ṣe tọmọ ìyá. Lọ́wọ́lọ́wọ́ bá wọn tún pọ̀ ọlọ́pàá mi, tó bá yá wọn tún fìyẹn lẹ̀, wọ́n á ní pé àwọn ọlọ́pàá ló dánú bí àwọn ológun náà, wọ́n á ní kí wọ́n máa lọ. Ìgbà tí àwọn ọmọ ológun kan ti ṣe tó ti jẹ lọ, àwọn míì tún dé, wọ́n ṣe wọ́n tún jẹ lọ. Ẹnu ọ̀nà táwọn míì ò tún wá dé. Ọlọ́run má jẹ́ kí wọ́n padà sọ àwọn ọlọ́pàá di kápẹ́ẹ̀tì eléyìí tó máa tẹ̀ mọ́lẹ̀. Tẹ́ pé wọ́n fi ojú tẹ́ńbẹ́lú àwọn ọlọ́pàá eléyìí. Ọlọ́pàá òun ló wà lójú náà, òun ló ń sọ pé ọkọ̀ báyìí ló máa lọ, ọkọ̀ báyìí ló máa dúró, ẹ gbọ́ràn sí lẹ́nu. Ọmọ ológun ní ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ní ẹ nílò láti tẹ̀lé òfin. Ẹ̀yin tí ẹ bá fẹ́, tí ẹ bá fẹ́ mú àwọn arúfin, ẹ̀yin fún ẹ nílò láti tẹ̀lé òfin. Ní báyìí wọ́n ti pààyàn, àwọn mẹ́rin gan ló tún pa nítàn ọ̀hún. Wọ́n ní àwọn méjì ni wọ́n sá lọ, wọ́n sá padà sí báríkì wọn, àmọ́ wọ́n ba méjì. Méjì tọ́wọ́ báyìí ti wà lọ́dọ̀ àwọn tí ó jẹ́ ti iléeṣẹ́ ọlọ́pàá, méjì yòókù wà ní báríkì. Wọ́n ti sọ pé kọ́ àwọn méjì yòókù wá. Bọ́wọn ọlọ́pàá kò fi wọ́n lẹ̀, kọ́ nípa àwọn ti parí ẹ̀, ọwọ́ wọn ló kù sí. Iye èèyàn tó ń gbẹ̀mí mì láàrin wọn lójoojúmọ́. Láì nígbà tí ọlọ́pàá ò ń ṣe díẹ̀, èèyàn ṣàlàwọ́n náà, wọ́n níyàwó ńlé, wọn lọ́mọ ńlé, wọ́n sì lẹ́bí wọn lára. Kàkà kí àwọn ológun yìí kó lọ bá àwọn Boko Haram jà, àwọn ọlọ́pàá ló ń kojú. Ṣé àwọn tó yẹ jẹ́ pé wọ́n jọ ń ṣiṣẹ́ ètò ààbò lẹ́ẹ̀kọ́ tó máa kojú ni? Ṣé bí àwọn Boko Haram lẹ́ẹ̀kọ́ lọ bá jà?
Àwọn Fúlàní darandaran lè tó ń dàlú láàmú lé ọkọ lọ bá pò ó. Wọ́n bẹ̀rù àwọn yẹn, àwọn lẹ̀dí mọ́ àwọn tó jẹ́ ọmọ Yorùbá tó ń ta àwọn tó jẹ́ ará ìlú àti àwọn elétò ààbò ẹgbẹ́ wọn. Èyí ò dá tó nílẹ̀ yìí. Kí ló dé máa rí wá ṣàánú wa ni bí èyí gbọ́dọ̀ pọ̀lọpọ̀lọpọ̀ fi pariwo pé ẹ jẹ́ sọ àkọsíwájú, ká tẹsẹ̀ mọ́rìn, ká máa lọ lọ́tọ̀ọ̀tọ̀, kọ́ lọ́ọ́ wá ṣàánú wa lórílẹ̀ Nàìjíríà. Èyí gan la máa fi máa ṣe lórí ètò láàárọ̀ tòní. Mo rò pé lọ́dọ̀ tí ń bẹ̀ yẹn, ẹ̀rí nǹkan kan àbí ìmí ìdìmú lógbó ìròyìn tá ti kà fún yín láàárọ̀ tòní. Àǹfààní wà fẹ́yìn náà láti fẹ́yọ̀ kan, méjì tàbí mẹ́ta kẹfì ṣọwọ́ sọ́wọ́ ìsàlẹ̀ èròǹgbà tiyín lórí ètò tòní tó ń ta ọ̀pọ̀lọpọ̀ ìròyìn léyìí tí a ti yànnàná fún yín láàárọ̀ tòní. Ohun tó bá wà lọ́kàn tí léyìí tó bá yàtọ̀ pátápátá sóhun tá a sọ, ẹ lè fi sọ́wọ́ ìsàlẹ̀ náà ká lè wò ó dáadáa. À ń dúpẹ́ lọ́wọ́ yín o, a sì mọ̀ rí yín tẹ́ ṣe wò wá, tẹ́ ṣe ń bá wa ká lọ. Sọ́ní Sodiq Abiodun ó ń fi àkókò yìí dágbére lórí ètò wípé ó dìgbà, ire o.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million. Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.